Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, quick one. Tẹ́ bá rí update tí mo ṣe síta, mo ní ọ̀pọ̀lọpọ̀ pé àwọn obìnrin tí wọ́n bá ń ráhùn oko, mo ní kí wọ́n wá sọ̀rọ̀ sókè. Mo mọ̀ọ́mọ̀ wá ṣe kínní ni mi fẹ́ really ṣe show because I'm kind of busy. Tí mi ò bá ṣe update tí ò bá yé yín, ẹ mọ̀ pé mo ní reason láti ṣe update yẹn. Lánàá mo ń sọ wípé àwọn obìnrin pọ̀ tí wọ́n ń ráhùn oko, ẹrù bí mò ń parọ́. Lẹ́yìn oko oko ni, lẹ́yìn oko oko tún ni. Mo fẹ́ fún àwọn èèyàn láyè kí wọ́n gbọ́ láti ẹnu àwọn obìnrin, kí wọ́n mọ̀ pé lótìtọ́ àti lódodo àwọn obìnrin ń ráhùn oko. Obìnrin míì wà nílé ọkọ, ọkọ ẹ̀ ò fọwọ́ kan for 5 months, one year, ọkọ ẹ̀ ò fọwọ́ kan for 2 months. Obìnrin á dẹ̀ máa sọ fún yín pé òun ò mọ nǹkan tóun ṣe, òun ò mọ bóun ṣe. Mo tiẹ̀ ní particular obìnrin tó ní pé gbogbo ọjọ́ ayé lòun máa fi ń banú jẹ́. Mo wá ní, kí ló ń bà ẹ́ nínú jẹ́? Ó ní anytime tóun bá dúró síwájú mirror, tóun bá ń lọ bíṣẹ́, ó ní ìbànújẹ́ máa ń pa ọkàn. Mo ní, kí ló dé? Ó ní torí wípé, ó ní for the rest of the day, ó lóun ò ní wà happy mọ́. Mo ní, kí ló dé? Ó ní torí pé òun máa ń wora pé bóun ṣe dá tó lọ́mọbìnrin báyìí, ó ní òun máa ń wora òun wípé, ah, kọkùnrin kan dẹ̀ pa òun tì nínú ilé kó má dóhun. So ó ní mo ṣe fẹ́ kí àtọkùnrin àtobìnrin kan wá fèsì ara wọn. Àwọn ọkùnrin tí àwọn obìnrin tí wọ́n ń ráhùn oko kan wá kẹ́ wá wo ìyà tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ń jẹ, pé lóòótọ́ wọ́n wà nínú ilé ọkọ, ọkùnrin ò dẹ̀ dó wọn. Wọ́n á dẹ̀ fẹnu ara wọn sọ nǹkan tí wọ́n ṣe. Ìmíì wà tí ò ṣe nǹkan kan, tó dẹ̀ jẹ́ wípé bóyá ọkọ ti lose erection ẹ̀, ọkọ ti ní àrùn. Nígbà tó ń bá wá sọ, ẹ̀yin public náà lẹ máa sọ nǹkan tí wọ́n máa ṣe fún wọn. Bóyá ẹni tó wà nílé ọkọ for years, tọkọ dẹ̀ ń tọ́jú ẹ̀ lójú méjèèjì, ṣùgbọ́n tí ò fún lóko. Ó ní mo ṣe gbé kinní yẹn síta pé ọ̀pọ̀ àwọn obìnrin tí wọ́n ń ráhùn oko, pé kí wọ́n wá sọ̀rọ̀ sókè. Mo máa ṣe show yẹn ní on Thursday. Màá ṣe show yẹn ní ọjọ́ Thursday, níbi tí àwọn obìnrin ti máa sọ̀rọ̀ sókè, tẹ́ máa mọ̀ wípé mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, pé lóòótọ́ làwọn obìnrin ń ráhùn oko. So àwọn obìnrin máa wá sọ̀rọ̀. Ẹ gbọ́, ẹ gbọ́ obìnrin 2 months, 3 months nílé ọkọ tí kò dóko. Ẹ gbọ́ obìnrin tẹ́ pé kò wú láti ṣe bọ̀ǹgbà tó bíyà ọkọ ò lè ṣe mọ́, kò ní ní choice. Ẹ wo, àwọn kan ló sọ pé about 5 years àwọn ò dóko. So àwọn obìnrin máa sọ̀rọ̀ sókè níjọ́ Thursday. Mo ṣe ní káwọn èèyàn wá kó wá sọ tẹnu wọn. Ètò yẹn máa loud gan níjọ́ Thursday. Àwọn ò fẹ́ morúkọ ẹ, ìyẹn gbọ́ tìta òjókòó. Mo ní káwọn obìnrin, mo ní àwọn kan ní Nàìjíríà pé kí wọ́n pè mí. Ẹ jọ̀ọ́, mo notice nǹkan kan, ẹ má bínú, ó dàbẹ́ ni pé gbogbo àwọn obìnrin tó wà ní Nàìjíríà náà ti bóra tán, torí mo rí pé àwọn kan wọ́n ń send picture tí wọ́n yà ní lẹ́yìn disco light. Wọ́n ṣe ẹ̀yin ẹ̀ ń fi filẹ̀ tó yà nínú purple kínní. Ẹlòmíì ò ní confidence láti yára ẹ̀. Just one person ni mo rí tó fún tó ya tó send picture tí ò ní makeup tó ṣe jí fún mi. Gbogbo àwọn obìnrin ló dàbẹ̀ ni pé wọ́n ti bóra tán ní Naija. Kò ní ṣiṣẹ́ pẹ̀lú mi. Tó bá mọ̀ pé o ti bó skin ẹ, má send the picture sí mi, mi tí ẹ ní get back to you. Tó bá mọ cream lò, tó lo ọpọlọ ẹ lò ó, tí kò yẹ pé ọkùnrin ò fẹ́ free àwọn ṣẹ́rí àwọn knuckles yẹn, ọkùnrin máa fi ń imagine òbò ni. Tọkùnrin bá ti send cream tí gbogbo knuckles bá ti dúdú, ọkùnrin máa wò ó pé bó bu ẹ̀ ṣe rí nì. Then àwọn kan send òbò sí mi pẹ̀lú skin. Nǹkan tí mi ṣe bá ọmọbìnrin yẹn wí ni pé ó ṣe pẹ̀lú sense. Picture òbò tó send sí mi, kò sí ojú ẹ̀ ń bẹ̀, but ẹ rí i pé colour ara ẹ̀ àti colour kan náà lòbò ẹ̀ ṣe rí. Ẹ̀yin obìnrin tẹ́ ń fi òbò jẹ ọkọ yín níyà ní diaspora, tí ọkọ yín lọ Nàìjíríà, wàláì, tí wọ́n bá bọ́ sí ọwọ́ irú òbò ọmọ yẹn, wọn ò ní mọ̀nà lé mọ́ ò ṣàbàrí kò lọ́ àdìjàgbà o. Ọmọ yẹn dúdú bíi kóró ṣe, ó beautiful bàjẹ́. Tẹ́ bá dẹ̀ rí òbò ẹ̀ bó ṣe fine, tí ọkọ yìí bá dó irú òbò yẹn, kò mọ̀nà lé mọ́ o, ṣàbàríkò ló máa di jàgbà. Ọmọ yẹn tún wá send message sí mi. Ó ní, "Àǹtí Yínká," ó ní, "mo mọ eré ṣe dáadáa, mo dẹ̀ mọ̀ kẹ́ okó gidi." Ọmọ yẹn dẹ̀ jọ ọmọ tó máa mọ eré ṣe, tó máa mọ̀ ká okó, torí tẹ́ bá rí bí òbò ẹ̀ ṣe fine, ọmọ dúdú ni, dúdú ẹ̀ rí ṣánṣán. Ó tún wá ya picture kan tó kó ọyàn sókè báyìí. Tẹ́ bá rí ọyàn yẹn, oúnjẹ ọmọ yẹn ní agbára. Oúnjẹ ọmọ méjèèjì tó kó sókè yẹn, ó ní agbára. Ṣe rí gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ ní cause láti má fún ọ, tẹ́ ẹ̀ ní cause, tẹ́ ẹ̀ ní reason láti má fọkọ yín lóbò, tẹ́ ẹ̀ dẹ̀ tí ẹ tó jẹ́ pé kò ṣe pé wọ́n ń fi okó jẹ yín níyà, ẹ̀yin lẹ́ ń fòbò dídì ìjọkọ níyà, Tí ọkọ yín bá bọ́ sí ọwọ́ ọrú obìnrin yẹn, ó ti já gbà, ó gbà tán ni o. Number one, gbogbo nǹkan tó tí ọkùnrin lè fi sálé lóní lára. Ó lọ́mú tó dáa, kò lo cream, kò bóra, òbò ẹ̀ tún fine. Ó fẹ́ òbò yẹn báyìí, tẹ́ bá rí ibi ẹ̀ bó ṣe rí, bó ṣe pọ́n tọ̀tọ̀tọ̀, ó pọ́n síta ni. Tí ọkọ yín bá gbá irú òbò yẹn mú, Olódùmarè, kò ní mọ̀nà lé mọ́. Mo tiẹ̀ ṣì ń ronú ẹni tí mo fẹ́ jẹ́ kí ọmọ yẹn balance, ẹni tí mo fẹ́ gbé fún mi tí mọ̀. Èmi personally tí mo jóbìnrin gan gbà mo rọ ọmọ yẹn tán, mo admire ẹ̀. Tẹ́ bá rí oúnjẹ ọmọ àyà ẹ̀, kò ní problem kankan torí kò bóra, kò lo cream. I'm telling you, kò lo cream, kò bóra rárá, ó pretty bàjẹ́, ó tún lóúnjẹ ọmọ, inú òbò ẹ̀ tún fine, kò léèlá, kò ní ìṣàkúrò, ó fa irun òbò ẹ̀, ó smooth, ó dàbí field ni. Wàláì, tí ọmọ irú àwọn ọmọ yẹn, tí n bá rí mẹ́ta irú àwọn ọmọ yẹn tó bá gba ọkọ lọ́wọ́ yín, ah, ẹ máa sunkún kiri ni o. Ẹ sun ẹkún yẹn, kò sẹ́ni tó máa bá yín gbọ́ o, torí tí ọkùnrin tó bá dó irú òbò yẹn kò lè mọ̀nà lé mọ́. Ìyẹn kò sóògùn, original ni, kò mix ẹ, kò lo cream, kò lo anything, ó pretty bàjẹ́, òbò yẹn dẹ̀ fine. Anyway, mo ń wá àwọn obìnrin ní London, mo ń wá àwọn obìnrin ní Canada, mo ń wá àwọn obìnrin ní America. Ẹ jọ̀ọ́, ẹ contact mi. Àwọn èèyàn pọ̀ ńlẹ̀ fún mi. Ẹ contact me from all over. Apart from me tí fẹ́ máa ṣe àwọn Libya, àwọn Arab nísìn, bọ́n mo máa ṣe kò sí gbogbo ṣàbáríkóló is across, is all over. Naija la ṣì yọ ń bẹ̀ ìsìn torí pé wọ́n kọjá àyè ara wọn bẹ́ẹ̀. Àwọn Naija tí mò ń ṣe ń sìn, àwọn tó send the pictures sí mi, mi tí sábà rí tó wù mí. Àwọn ètò jóbìnrin nínú wọn, ó dàbí pé gbogbo wọn ti bóra. I'm telling you, wọ́n ti ètò lo cream ló pọ̀ jù bọ̀ṣẹ́ láwọn dúdú inú wọn yẹn. Ah, ẹ̀yin ọkùnrin tán bá ti fòbò jẹ́ yà ń lé, ẹ contact mi o. Tẹ bá ń lọ sí ilé o, tẹ́ ń travel, ẹ contact mi. Àwọn òbò kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá rí, ẹ ti mọ̀ pé ẹ lè kárùn lórí òbò yìí, pé àwọn òbò tó jẹ́ pé tẹ́ bá ń dogan, bẹ bá kú sórí àlùjọ náà lẹ́ ń lọ. Bẹ́ẹ̀ ni, àwọn òbò tó jẹ́ pé tẹ́ bá ń do lọ́wọ́, ẹ ní máì láti kú sórí ẹ̀ níbi tí wọ́n fáìn dé, àlùjọ náà lẹ́ ń lọ. Àwọn òbò tẹ́ pé tẹ́ bá kú sórí ẹ̀gàn, àwọn ogun ọ̀run máa welcome yín ni pé àwọn áńgẹ́lì rọ̀ mọ́ mi, wọ́n wá kí mi kú àbọ̀. Báwo ni ó ṣe dùn tó lọ́jọ́ tí mo bá délé, lọ́jọ́ tí mo bá délé, lọ́jọ́ tí mo bá délé o, àwọn áńgẹ́lì yọ̀ mọ́ mi o, wọ́n wá kí mi kú àbọ̀. Báwo ni ó ṣe dùn tó lọ́jọ́ tí mo bá délé. Àwọn áńgẹ́lì ayé ọmọ yín á kí yín kú àbọ̀ torí orí òbò tó dalẹ̀ kú sí. Irú àwọn òbò yẹn, mo ní wọn lọ́wọ́ báyìí. Ọlọ́run, àwọn dúdú tí wọn ò bóra, àwọn òbò paradise á dáa fún ẹ. Mọ̀súra Mosun best. Àwọn òbò paradise, àwọn òbò tẹ́ ẹ máa téèyàn máa dó tẹ́ pé bó bá kú sórí ẹ̀ gan, ó ti mọ̀ wípé paradise lòun ń lọ, tí wọn ò bóra, tó dẹ̀ clean pa. That's what they do at Naija. Ẹ wọ́n máa ṣe torí ẹ mọ implication. Ọmọ tẹ́ ẹ bá rí láti ọ̀dọ̀ mi, abẹ́rẹ́ tó lókun ń dì ní. Èmi ni máa máa kàn remote, máa remote ẹ̀ lórí yín, kó lè ṣe bálabàla, kó lè ṣe oògùn fún yín. Mi ì fẹ́ ṣe é, ṣùgbọ́n àwọn ìyàwó ilé ló tì mí sí. Àwọn ìyàwó ilé tí wọ́n ò fọ́kọ lóbò ni o, kò ń ṣe àwọn ìyàwó ilé tí okó ń jẹ o. Àwọn ìyàwó kẹ́ bá lè mọ̀ pé okó ń jẹ àwọn ìyàwó ilé kan ni mo ṣe ní tó bá dijọ́ Thursday, a máa ṣe ètò yẹn. But àwọn òbò kan wà tí wọ́n ti send sí mi tí ò sí ojú ń bẹ̀, tí mo dẹ̀ rò pé àwọn tó ní òbò yẹn ló ní ojú, tí wọ́n padà send sí mi. Olódùmarè, àwọn òbò mo fẹ́ dé ọ̀run, ibùgbé ayọ̀, àwọn òbò tó máa dó, tó máa ṣe báyìí, táwọn áńgẹ́lì mi ń ròyìn bó tilẹ̀ wà tó. Àwọn òbò tó máa dó, tó máa ní lórí òkè lórí dání là ń pè mí, là ń pè mí, àwọn olùfẹ́ mi tó ti wá tó ti lọ, hey, mo fẹ́ lọ bá wọn wọlé ògo, àmà kì yóò yà mọ́ o títí láéláéláé. Ìwọ náà wàá máa gbọ́ wá sílé, wá sílé ìfẹ́, ìwé Jésù sọ fún mi pé Áńgẹ́lì gbé mi sọ̀nà mo lọ o, Jesus mú mi wọlé ògo. Àwọn òbò tó máa wà lórí ẹ̀ tí wàá máa kọ lórí òkè lórí dání là ń pè mí, là ń pè mí ni. Honestly, òótọ́ ni mò ń sọ fún yín. Tó bá ti dijọ́ Thursday, àá wá gbọ́ àwọn obìnrin tíyàwó kò ń jẹ. Ẹ̀yin náà lẹ máa sọ pé kí ni kí wọ́n ṣe for how many years tí wọn ò dóko. But àwọn ọkùnrin tí ó ń fòbò jẹ níyà, ah, àwọn òbò wo ẹ ní problem, ẹ ṣáà máa pè mí all over the world. Tó bá ti fẹ́ travel, pè mí. Má báyàwó ilé ẹ fa wàhálà mọ́ o. Gbogbo nǹkan tó bá ti ṣe, ṣáà máa ṣe yes ma, yes ma. Tó bá pè, tó bá lóun ò ṣe, ṣe yes ma. Ṣe wọn báwọn obìnrin kan ní tactics tó máa ń lò? Àwọn yẹn tiẹ̀ tún máa ń fún ọkọ ní time tó máa dó wọn ni. Honestly, wọn á ní ẹ má worry, ẹ àdóra wa lọ́la àbí àdóra wa níjọ́ Friday. Tó bá ti wá di Wednesday, wọ́n máa tìjà bọ́lẹ̀. Wọ́n kàn ní ọkùnrin yẹn ṣe nǹkan tí ò dáa fáwọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bínú, wọ́n wá bá ọkùnrin yẹn yòdì. Wọ́n ti mọ̀ pé táwọn bá ti yòdì, kò ní lè fi okó lọ àwọn mọ́. Wọ́n mọ tó ń ṣe o. Àwọn náà máa promise ọkùnrin yẹn o wípé àwọn máa dóra àwọn o ní ìjọ Friday. Ọkùnrin yẹn á lọ bẹ̀ wọ́n, wá ní ẹ má worry, má worry, má fún ẹ lóbòdó níjọ́ Friday. Tó bá di ìrọ̀lẹ́ Wednesday, ìjọ tí wọ́n ń sọ fún ọkùnrin yẹn pé àwọn máa fún lóbòdó níjọ́ Friday, wọ́n ti mọ̀ wípé Friday yẹn àwọn máa máa yòdì lọ́wọ́. Wọ́n wá post ẹ̀ díjọ́ Friday. Tó bá wá, bóyá ó lọ bá wọn Monday, wọ́n á ní má worry, tá bá ti ṣiṣẹ́ tán níjọ́ Friday, á dóra wa wọ weekend. Alẹ́ Wednesday náà máa ti ìjà bọ́lẹ̀. Wọ́n máa sọ ìjà kalẹ̀ ní alẹ́ Wednesday. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bá ọkùnrin yẹn yòdì, débi wípé nígbà tó ti ń báyàn yòdì, tẹ́ ti bẹ̀rẹ̀ ìjà látijọ́ Wednesday, ọkùnrin ò ní lè fokó lọ níjọ́. In fact, wàhálà tó máa fà á lẹ̀ yẹn gan, ọkùnrin ò ní ní effrontery láti lọ bá pé jẹ́ ká dóra wa níjọ́ Friday. Wọ́n mọ bó ṣe ń ṣe. Àwọn obìnrin kan perfect bẹ́ẹ̀ yẹn. Wọ́n á bá post yẹn, a máa dóra wa níjọ́ Friday. Wọ́n á bẹ̀rẹ̀ ìjà níjọ́ Wednesday. Wọ́n á bẹ̀rẹ̀ òdì níjọ́ Wednesday. Òdì yẹn á wọ Friday, Saturday, Sunday. Tó bá dijọ́ Tuesday, wọ́n á wọ ọ̀nà tí òdì yẹn máa fi parí. Wọ́n á parí ìjà yẹn níjọ́ Tuesday. Ìjọ́ Tuesday tó parí ìjà yẹn, wọ́n ti wà ní peak of iṣẹ́ wọn. Wọ́n ti mọ̀ pé àwọn ò lè ráyè, àwọn máa máa ṣiṣẹ́ lójoojúmọ́. Bóyá ọkùnrin yẹn máa bá wọn dáná lé, àbá bá wọn gbálẹ̀ lé. Wọ́n wá parí ìjà yẹn níjọ́ Tuesday, àbá bá wọn take care ọmọ. Wọ́n á parí ìjà yẹn níjọ́ Tuesday. Ọkùnrin yẹn tún ti fọkàn sí pé bíyá wọ́n tún ti ń jẹ́ ọ̀rẹ́ o, pé à wọ́n máa dóra wọn ní alẹ́ Saturday. Ó lè jọ jáde lọ sí ṣọ́ọ̀bù ní alẹ́ Thursday àbí Friday. Wọ́n á ní ọkùnrin yẹn ṣe nǹkan kan, wọ́n tún ti bẹ̀rẹ̀ ìjà. Wọ́n bẹ̀rẹ̀ ìjà tó jẹ́ pé ọkùnrin ò tún nílè do wọn again níjọ́ Saturday. Wọ́n wá máa post ọkùnrin. Wọ́n sọ ọkùnrin di table tennis, wọ́n sọ ọkùnrin di badminton, wọ́n sọ ọkùnrin di handball tí wọ́n ń gbá káàkiri. Àwọn ò fẹ́ mọ ọkùnrin tó ń say the truth. Ọkùnrin tó bá ti sunkún pé ẹ̀ dóhun kò yóò say the truth ni. Wọ́n wá sọ ọkùnrin di table tennis, àwọn máa gbà pé ẹ má worry, àdóra wa, àdóra wa. Ìjọ tó bá èdè tó ìjọ tẹ máa dóra yín lẹ máa ń sọjà lẹ̀. Tó bá sọ pé, "How do I know the men saying the truth?" Then báwo ni mo ṣe fẹ́ mọ̀ pé obìnrin náà ń sọ tòótọ́ pé wọ́n fìyà okó jẹun? So if men are not saying the truth, that means women too are not saying the truth. Tẹ bá máa dá sọ̀rọ̀ ẹ̀mẹ́ tẹ́ ń bá sọ̀rọ̀ yín ká ni. If you claim men are not saying the truth, then women too are not saying the truth. That means pé àwọn ọkùnrin, àwọn obìnrin yẹn náà, kò ṣe pé wọ́n fìyà okó jẹ wọ́n, wọ́n fẹ́ lọ ṣèranù ni. Tẹ bá sọ wípé wọn ò fìyà òbò jẹ ọkùnrin, ọkùnrin kò fẹ́ ṣèranù ni. So àwọn obìnrin tó ń wá náà tó ní wọ́n fìyà okó jẹ àwọn, tó dẹ̀ ń pariwo pé wọ́n fìyà okó jẹ àwọn, that means pé wọ́n ń parọ́ ni. Wọn ò fìyà okó jẹ wọ́n, àwọn náà wọ́n náà àti ṣèranù ni. As simple as ABC. So kò jẹ́ bó ṣe jẹ́. Àwọn strategy yẹn, gbogbo ẹ̀ la mọ̀. Ẹ má worry, gbogbo ẹni tó bá fẹ́ yòdì, òyàwó ilé tó fẹ́ bọ́kọ yòdì, ẹ̀yin òdì yẹn, àsìkò ti tó, àsìkò di la wà yìí. Ẹ̀yin òdì yẹn, ẹ má bá wọn sọ̀rọ̀, especially tó bá fẹ́ lọ sẹ́kọ̀ọ́. Ẹ̀yin tẹ́ bá ṣàfẹ́ lọ sẹ́kọ̀ọ́ diaspora, ẹ ṣáà contact tèmi. Ẹ ní rí obìnrin tó máa jí owó yín nínú purse. Kódà obìnrin yẹn kò ní ná yín lówó púpọ̀, ọmọ jẹ́jẹ́ ló máa jẹ́ fún yín, torí látọ̀ side mi náà ti wá. Wọn ò ní misbehave, wọn ò ní misbehave. Abẹ́rẹ́ wọn ti lókun di èmi lókun tí mo wà nídìí abẹ́rẹ́ wọn. So ẹ̀yin tẹ́lẹ̀ ní síta ìtẹ́mọ̀dìyàn, ẹ̀yin ó di èdè tó ìjọta regulate pa fẹ́ ní sex, ó di èdè tó the day of okó àtòbò tá fẹ́ dóra wa, ó di tẹ́ máa ń yọ a night before.
Ẹ wá settle òdì yẹn a night after. Àmọ́rú yín. Anyway, gbogbo ẹ̀yin ọkùnrin tó jẹ́ pé ìdákọ́lẹ̀ àbí àìlókó lọ́wọ́ òun ni ò fẹ́ jẹ́ kẹ́ ẹ lè dóyàwó yín, tí àṣírí tí ẹ̀dẹ̀ ń banújẹ́, ẹ mò ń mú ìrọ̀rùn wá bá yín. Ìrọ̀rùn yẹn wọ́n gbé fún mi, mo wá gbé fún ẹnìkan, mo ní kó lò ó, kó bá mi fi dó ìyàwó ẹ̀, kó wá fún mi ní feedback. Ẹ mọ̀ pé èmi ò kí ń ṣe èrà tí ò lọ́mọnú. Tó bá ti fún mi ní feedback, máa gbé wá live. Mo ti gbé fún pé kó lọ lò ó, kó wá fi dóyàwó ẹ̀, tó lónítọ̀hún ó ní àrùn ìdákọ́lẹ̀ yẹn, okó ẹ̀ ò kí ń le dáadáa. So wọ́n gbé fún mi, mo wá ní kó lọ lò ó. Tó bá ti lò ó, tó bá ti wá feed me back, èmi á wá ṣẹ̀ṣẹ̀ wá gbé wá fi wọ̀nyí, máa wá fún yín. The good news is that ẹni tó ń ta kinní yẹn, ó ti mọ bó ṣe ń maneuver rẹ̀ tó ń kó kinní yẹn wọnú London fẹ́yàn kan tó ń bá ta á. So màá wá fún yín ní nọ́mbà ẹni tó wà nínú London yẹn. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ gbà tà lọ́tọ̀ wẹ̀, ẹ jẹ́ kí ọkùnrin yẹn wá fún mi ní feedback náà, kí n kọ́kọ́ wá kí n tó polówó ẹ̀. Ẹ jẹ́ kó dé, tó bá ti dé, màá confirm. Bọ̀ bó ṣe wà nìyẹn. Àṣe ètò níjọ́ Thursday. Gbogbo ẹ̀yin obìnrin tí ẹ mọ̀ pé ẹ̀ ń sọ òótọ́ pé ìyàwó kò ń jẹ, ẹ wá sọ fún wa ká gbọ́, káwọn ọkùnrin náà lè mọ̀, kán lè kọ́gbọ́n, kán lè ṣàtúnṣe. Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀dẹ̀ ń fi okó jọkọ yín ya, Ọlọ́run ò ní jẹ́ ẹ change o. Àwọn òbò tèmi ti rí lẹ́ni, àwọn òbò paradíṣe ni o. Ire o, ó dàbọ̀.